Salamu alaikum ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lẹ́nìí. Thank you for joining me. Marriage ayé ìsìn kàn pa mí lẹ́rìn ni, wàláì. Marriage ayé ìsìn ó kàn pa mí lẹ́rìn ni. Ìwọ obìnrin tó bá wà níbẹ̀ yẹn, tó jẹ́ pé marriage yẹn ti pé 5 years, 7 years, 10 years, 15, 20, 25, tí o sì ní ọkọ tó sì ń dẹ̀ láàmú káàkiri fún ìbálòpọ̀, tó wá ń bínú, tó wá sọ pé, "Ẹ ṣé mi aṣẹ́wó ni mí ni? Ṣé mi aṣẹ́wó ni mí ni?" Ó dàbí ẹni pé orí rẹ̀ ò pé. Ṣíṣe ló yẹ kó béèrè pé kí ló ń ṣe mí. Ó yẹ kó gbélù kó sì mọ́ jó ni pé thank God for this opportunity. Opportunity ni, torí àwọn ẹgbẹ́ mi wọ́n ń sunkún pé ọkọ wọn ò sí wọn lásọ wò mọ́, tí wọn ò dẹ̀ mọ reason. Then ìwọ wá wà níbẹ̀ torí pé ọkọ rẹ̀ ń béèrè, ó sọ pé ó fẹ́ mọ draw timetable. Ó dàbí pé something is wrong with your head. Something is wrong. Ṣíṣe ló yẹ kó mọ jó, ṣe ló yẹ kó inú ẹ máa dùn pé ọkọ rẹ o, pẹ̀lú age tó wà yẹn o, 5 years after marriage o, 7 years after marriage o, 15 years, 25, 30, ọkọ rẹ sì ní action. Ah! Tó yẹ kó mọ jó, kó mọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kó mọ wẹ̀ sọ́kọ lọ́rùn, kó mọ neat, kó mọ clean, kó mọ ṣeun, kó mọ ṣe ọbẹ̀ tó dáa, kí inú rẹ̀ mọ dùn, kí inú ọkọ rẹ náà mọ dùn, tó jẹ́ pé kí ẹ wá close. Ah! Ìwọ obìnrin tó bá wà níbẹ̀ tọkọ rẹ sì ń dẹ̀ láàmú fún ìbálòpọ̀, oore ọ̀fẹ́ lórí o, àánú lórí gbà o, kì í ṣe pé mímọ̀ ṣe rẹ o. Àwọn obìnrin kan wà tí wọ́n dá, tí wọ́n dángájá, tí wọ́n dúró dáadáa, tí wọ́n níṣẹ́ lọ́wọ́, tí wọ́n fine, tí wọ́n ń sunkún ọkọ pé ọkọ wọn ò dọ́dọ̀ wọn mọ́, tí wọn ò dẹ̀ mọ reason. Tí wọn ò mọ reason for not just cause, wọ́n sì ń bẹ̀rù àti lọ̀tá nítorí àwọn violence, nítorí pé kí ni kí wọ́n má show ìhòhò wọn káwọn, because wọ́n ò tún mọ̀ ọkùnrin tó wà níta. Ṣé ọkùnrin tó fẹ́ ṣe wọ́n ní 419 ni? Ṣé èyí tó fẹ́ fi ìhòhò wọn ni? Ṣé èyí tó fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn ni? You understand? Ìwọ wá rí opportunity yẹn, wá ṣe yàmàyàmà, ó wá ṣe timetable. Ọlọ́run ó kọ̀ wọ́, ó kọ̀ timetable rẹ. Èyí tó yẹ kí ẹ mọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Then secondly, mi fẹ́ kí fídíò yìí pẹ́, mo fẹ́ kó ṣe sharp sharp. Òun ni pé kẹ́ tó take decision yìí, ẹ̀yin obìnrin tó jẹ́ pé ẹ̀ ń sunkún tọkọ yín ò sún mọ́ yín mọ́, kẹ́ tó take decision yìí, ẹ kọ́kọ́ find out ṣé kò kí ń ṣe ọkọ tó wà ní ìrìn àjò, ṣé èsì ọkọ tó jẹ́ pé wọ́n lọ ń ṣiṣẹ́ níbòmí, tó jẹ́ pé mímọ̀ ṣe rẹ̀ náà ni pé tó kó kọ́kọ́ lọ sí yẹ mímọ̀ rẹ̀ náà ni pé kọ́kọ́ lọ sí ìlú mi nítorí àtijẹ àti mu. Ó dẹ̀ ń pè ẹ́ lérè kórè, ó mọ̀ sí. Then secondly, ọkọ rẹ̀ sick. Ọkọ rẹ̀ sick pé ẹ̀hẹn, nítorí pé ọkọ rẹ̀ sick, find out ṣé ọkọ rẹ̀ ò sick. Then tó bá wá find out pé ọkọ ò sick, kò dẹ̀ sí nínú àjò, ṣíṣe ló mọ̀ọ́mọ̀ pa ẹ́ tì. Ẹ gbọ́ mi, ó mọ̀ọ́mọ̀ pa ẹ́ tì, kì í ṣe pé bóyá ó sick lábẹ́, àbó sick láyà, àbó ní BP, àbó ní diabetes tó jẹ́ pé ara ò gbéra mọ́. Ṣó yẹ? Àbó wà ní ìrìn àjò tó kàn mọ̀ọ́mọ̀ pa ẹ́ tì fún ẹnìkan. Ẹ jẹ́ kí n sọ fún yín, no matter age obìnrin, ó sì ní, ó máa ní tiẹ̀. No matter age obìnrin, ó máa ní tiẹ̀. In as much as ó ń dẹ̀ lọ́kàn láàmú pé ah, òwò náà wish láti máa ṣe ìbálòpọ̀. Tó dẹ̀ ti bọ́kọ sọ́, tó ti bọ́kọ sọ́, tó ti rán àwọn family sí pẹ̀lú style, tó ti fi style sunkún nínú yàrá. Mo ń bá gbogbo obìnrin tó bá fi style sunkún nínú yàrá pé àti nítorí ìbálòpọ̀ ọkọ àti súnmọ́ ọkọ tí ò sí mọ́, tó dẹ̀ sọ pé wà nílé ọkọ, táwọn èèyàn ń sojú pé wà nílé ọkọ wẹ́, tó jẹ́ pé tó bá jáde síta àwọn èèyàn máa fojú oníranù wẹ́. Sọ fún family yìí, wá ọkọ mi. Kí wọ́n wá ọkọ mi fún ẹ. Kí wọ́n wá ọkọ mi fún ẹ, àbí ẹ kò kí ń ṣẹ̀ṣẹ̀, kò kí ń ṣe ẹ̀ṣẹ̀ ni. Kí wọ́n wá ọkọ mi fún ẹ. A ti sọ ìwọ tó bá ti lè dáríji obìnrin, pé obìnrin ti ṣèkà fún ẹ, ò lè dáríji tọkàntọkàn. Túlẹ̀lẹ̀. Kí ìwọ gan tó di ẹlẹ́bi, ẹ túlẹ̀lẹ̀. Ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ lórí pé kí ni ẹ̀yin obìnrin oní timetable ọ̀ràn, oní timetable ranù. Tí ọkọ bá wá fẹ́ lòmíì, ẹ máa sunkún. This is your chance to make use of it properly. Kó tó di pé ọkọ yẹn ò tiẹ̀ wá bẹ́ ẹ wò mọ́. Yes, this is on point by two. Using my words for others. Bye for now.